Breakfast.
Careful.
Ọmọ matantanitiye minyana suba oni mi bebobra debi antokwa eni arehuo asheme korasuma nisio wana miti dake dake da kosama mi kachenjui meye makome munyina diama wasenie irepepi abeye. I could have stopped breathing if you told me to. Semi wafno oroke Demo mentiti magoma menye me so Nare hukum sunsun Da ke da ke da Da ke da ke da Da ke da ke da Kosoma me kachenjui Da ke da ke da Da ke da ke da Da ke da ke da Kosoma me kachenjui Oram pemeni mashe ompeo Ompemeni mashe ompeo Mini chino ni ofio mine oba chenjui Oram pemeni mashe ompeo Ompemeni mashe ompeo Mini chino ni ofio mine oba chenjui Back with me. Adesana odoye wo maya na me yam shishi me se obiba sesemre etiena wedi Every semi yo biba so mi mutu se kosiana me free one se mambo na se wontu mia jami mami nko. Every semi yo biba so mi mutu se kosiana me free one se mambo na se wontu mia jami mami nko. Da ke da ke da da ke da ke da da ke da ke da kosuma mi kachenjui.